Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Sunday Igboho lulẹ̀ ní ilé-ẹjọ́, adájọ́ sọ òkò ọ̀rọ̀ sí ajìjàgbara. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí tó jí tírélà ìrẹsì gbé ní ìlú Ìbàdàn. Màá ti PDP lẹ́yìn láti borí ìbò 2023, Délé Òdúlé. Sunday Igboho lulẹ̀ ní ilé-ẹjọ́, adájọ́ sọ òkò ọ̀rọ̀ sí ajìjàgbara. Ọ̀kan lára àwọn ẹ̀ka tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Olóyè Sunday Ìgbòho, ti fi ìdí rẹmi níwájú ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní ìlú Ìbàdàn. Adájọ́ gbé ìdájọ́ rẹ̀ náà kalẹ̀ lórí ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí agbẹjọ́rò àgbà àti iléeṣẹ́ agbófinró DSS pè tako ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ọdún tó kọjá ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kí ìjọba àpapọ̀ san 20 bílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtanràn fún Ìgbòho lórí ẹ̀tọ́ rẹ̀ tí wọ́n tẹ̀ mọ́lẹ̀. Onídàájọ́ Muslim Hasan tó gbọ́ ẹjọ́ náà ṣàlàyé pé 20 bílíọ̀nù náírà tí adájọ́ ilé-ẹjọ́ gíga gbé kalẹ̀ pé kí DSS àti ìjọba àpapọ̀ san fún Ìgbòho kò tọ̀nà. Adájọ́ Hasan ní kò sí àlàyé tí adájọ́ náà lè ṣe lórí bí ó ṣe ṣe àkójọpọ̀ àdánù tó ṣe Ìgbòho lásìkò ìkọlù náà. Ó ní bẹ́ẹ̀ ni kò sí ẹ̀rí níwájú ilé-ẹjọ́ náà pé wọ́n ṣe òdiwọ̀n àwọn dúkìá tí ó bàjẹ́ ní ilé Sunday Ìgbòho lásìkò ìkọlù náà. Kókó ẹjọ́ kòtẹ́milọ́rùn mẹ́fà ní iléeṣẹ́ DSS àti ìjọba àpapọ̀ gbé lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Wọ́n sì pe ẹjọ́ kòtẹ́milọ́rùn náà lẹ́yìn ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ní ìlú Ìbàdàn gbé kalẹ̀. Ilé-ẹjọ́ gíga náà ló ní ìjọba àpapọ̀, amòfin àti agbẹjọ́rò àgbà Nàìjíríà pẹ̀lú iléeṣẹ́ aláàbò DSS tẹ ẹ̀tọ́ Sunday Ìgbòho lójú mọ́lẹ̀. Adájọ́ náà ní èyí wáyé nípa kíkọlù ilé rẹ̀ nítorí bó ṣe ń ṣe léwájú fún ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn wá ní adájọ́ Akíntọ́lá tó gbọ́ ẹjọ́ náà ní ilé-ẹjọ́ gíga Ọ̀yọ́ kò láṣẹ láti gbọ́ ẹjọ́ ọ̀hún lábẹ́ ìgbẹ́jọ́ ẹ̀sùn kíkọlù ẹ̀tọ́ ọmọnìyàn. Àmọ́ ṣá, ó ní pé kò sọ̀rọ̀ gidi kankan nínú ohun tí agbẹjọ́rò fún DSS àti ìjọba àpapọ̀ sọ pé ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ kò lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́ tó bá kan iléeṣẹ́ ìjọba àpapọ̀. Ó ní àwíjàre wọn kò lẹ́sẹ̀ nílẹ̀, nítorí náà òun wọ́gi lé ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn lórí kókó yìí. Lára àwọn abala ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ léyìí tí DSS àti ìjọba àpapọ̀ takò ní ìgbẹ́jọ́ tó wáyé nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà. Àwíjàre náà ni pé Sunday Ìgbòho lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin ẹ̀tọ́ ọmọnìyàn ní ilẹ̀ Áfíríkà, ìyẹn Africa Charter on Indigenous Rights, láti kó ẹgbẹ́ jọ fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tàbí ìyapa rẹ̀ kúrò lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Onídàájọ́ Muslim Hasan sọ pé ìjọba àti DSS sọ pẹ̀lú ìfìdímúlẹ̀ pé Ìgbòho ń gbé àwọn ìgbésẹ̀ tó ń ti igi bọ ojú ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń gbé àwọn ohun ìjà tó ń tako sí ìfipá tú Nàìjíríà ká. Ó ní ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó dá Ìgbòho láre lábẹ́ ìlàkalẹ̀ òfin Africa Charter on Indigenous Rights kò kù, ìdájọ́ náà sì kù díẹ̀ káàtó. Adájọ́ Hasan ní òfin tó gbé ìdájọ́ rẹ̀ lé lórí kò tíì ní ìfìdímúlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí tó jí tírélà ìrẹsì gbé ní ìlú Ìbàdàn. Kélé òfin ti gbé afurasí ẹni ọdún 17 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jolly Yoha lórí ẹ̀sùn wípé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti já ọkọ̀ àjàgbé tó ń kó ìrẹsì lọ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó gbà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ àfihàn àwọn afurasí tí wọ́n náwó gan ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ní agbègbè Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Ọ̀ṣífẹ̀sọ, ṣe àlàyé fún àwọn oníròyìn wípé ìròyìn tó àwọn ọlọ́pàá létí nípa àwọn ẹgbẹ́ ọ̀daràn kan tí wọ́n máa ń já ọkọ̀ ńlá gbà tí wọ́n sì máa ń darí àwọn ọkọ̀ náà lọ sí ibi ibòmíràn. Eléyìí ló sì mú kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí títí wọ́n fi ní àǹfààní láti ṣe àwárí ọ̀kan nínú wọn. Lẹ́yìn tí kélé òfin gbé Jolly Yoha, wọ́n bá àpò ìrẹsì 150 tí iye owó rẹ̀ tó mílíọ̀nù 4 náírà nínú ọkọ̀ àjàgbé tí wọ́n já gbà. Àlékún iṣẹ́ ìwádìí fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìlú Àkúrẹ́ ni ọkọ̀ àjàgbé náà ń kó ẹrù náà lọ láti ìpínlẹ̀ Kánò kí àwọn ọ̀daràn náà tó darí rẹ̀ lọ sí ibi ibòmíràn. Bákan náà ni afurasí tí wọ́n mú ṣàlàyé pé àwọn tí ń gbèrò láti lọ ta ìrẹsì náà ní ìlú Òkèné ní ìpínlẹ̀ Kogi. Agbègbè Alákíá ni wọ́n ti mú afurasí náà ní ìlú Ìbàdàn tí ó sì jẹ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lọ́wọ́lọ́wọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ń gbọ́ tẹnu rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe ń tẹ̀síwájú. Màá ti PDP lẹ́yìn láti borí ìbò ní 2023, Délé Òdúlé. Gbajúgbajà òṣèré tíátà Délé Òdúlé lọ́jọ́ Ìṣẹ́gun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Ògùn.
Ìṣẹ̀lẹ̀ yìí wáyé níbi ayẹyẹ ẹgbẹ́ òṣèlú náà tó wáyé ní ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn, Síkírù Láì Ògúndélé, àti olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Ládi Adébútú, ló tẹ́wọ́ gba gbajúgbajà òṣèré tíátà náà. Bákan náà ni igbákejì olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Adékúnlé Akínládé, pẹ̀lú ogunlọ́gọ̀ ọmọ ẹgbẹ́ náà kò gbẹ́yìn níbi ayẹyẹ náà. Òdùlé, ẹni tó jẹ́ ọmọ bíbí ìlú Òrò ní ìpínlẹ̀ Ògùn, ní òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú PDP láti rí i pé wọ́n borí ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2023. Ó ní ní pàápàá jùlọ ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Lórí ọ̀pọ̀ ayélujára Instagram rẹ̀, olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Ládi Adébútú, ní inú àwọn dùn púpọ̀ láti kí Délé Òdùlé káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ìpínlẹ̀ Ògùn. Lónìí, mo darapọ̀ mọ́ alága ẹgbẹ́ òṣèlú PDP láti kí ọmọ ìpínlẹ̀ rere Délé Òdùlé káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Àrí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.